Hello, ẹ̀yin èèyàn mi. Ṣàlàáfíà mo bá yín o. Ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa. God will bless you. Ìta tún rí gbọ́, ta tún rí gbọ́, táṣírí wọn tún ti lọ tú. Àwọn náà máa ń gbé wá sí íńtánẹ́ẹ̀tì. Àwọn ò ń gbọ́ nǹkan kan, a mọ̀, a bá wọn gbé o. Ètí tá gbọ́ là ń sọ. Wọ́n bá ní olórí Rónkẹ́, ẹ kúkú mọ̀ tó máa ń ṣe, tó ń sọ pé ó máa ń ta Kampala. Wọ́n ní ọwọ́ ẹ̀ jí sí owó gan. Ah, wọ́n ló jí sí owó gidi gan. To the extent tí kábíyèsí náà mọ̀ pé, tí kábíyèsí náà dẹ̀ mọ̀ pé, ah, òun náà kó ń tà. Kò sí owó tí kábíyèsí máa ya tó fi sọ́jà. Ó máa, á mú já, ó gbọdọ̀ tà. Ó máa fún kábíyèsí ní, ó máa promise kábíyèsí pé òun máa tọ iye báyìí. Ó ti ń dá owó padà tó bá fún ní, tó bá bá, ó jẹ́ 100 million. Before you know it, bẹ́ẹ̀ fún ní 1 million, ó lè fi dá 100 million padà lóṣù, ní ọdún ni o. Wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn. So kábíyèsí, wá ṣẹlẹ̀ pé kábíyèsí ti pump owó sínú iṣẹ́ yẹn. With the hope pé ó máa rí profit òun fún òun padà. Wọ́n bá ní o. Wọ́n ní ní o. Nǹkan tá gbọ́ ni o. Wọ́n bá ní millions, millions upon millions ní kábíyèsí pump sínú. Ó nígbà tí ọjà ẹ lọlẹ̀, tí ṣọ́ọ̀bù ẹ lọlẹ̀, kábíyèsí wá lọ pump owó sí i. Yes, kó máa rí profit. Ó máa dá owó òun padà. Ah, wọ́n ròyìn, wọ́n ní kábíyèsí fẹ́ ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ká má sọ nǹkan mi. Wọ́n ní kí í má ṣe kékeré. Ó fẹ́ break heart kábíyèsí. Wọ́n bá ní o, wọ́n sọ pé níṣe ni kábíyèsí bínú pé ó fẹ́ break kábíyèsí down. But the Lord is kábíyèsí strength. Wọ́n bá ní lady pé gbogbo ṣọ́ọ̀bù ẹ̀ ṣà ń lọlẹ̀. Wọ́n ṣà ní ṣọ́ọ̀bù ẹ̀ ń lọlẹ̀. Ah, ah. Kábíyèsí retí pé kó máa dá owó padà. Òwe ẹ̀. Wọ́n bá ta kábíyèsí lólobó pé à, iṣẹ́ máa ti lọlẹ̀, kò máa sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Ẹ́! Láriwo bá ta. Kábíyèsí bínú pé kí ló ń jẹ bẹ́ẹ̀? Ń gbọ́ Rónkẹ́ how far? Kan jọ, kíni kan òun ò mọ nǹkan tó ń ṣe òun. Òun lọ ṣáájú, pé àtìgbà tóun ti lọ ṣáájú kan wá gbé ìkòkò kan pé ó rí mọ́lẹ̀ ṣọ́ọ̀bù òun. Pé àtìgbà yẹn ní gbogbo ọjà òun dẹ̀, òun dẹ̀ kí ń tà bí tẹ́ ọjà. Òun ń ta ọjà pé but òun ò rówó òun, pé òun ò mọ ibi tó owó yẹn ń lọ. Òun ò mọ ibi tó owó yẹn ń lọ. Àá! Wọ́n bá ní òun mọ ibi tó owó yẹn ń lọ. Kí ni tí ẹ láti lọ máa ṣe àjò, irú àjò pé kí ni? Ìgbà tó ń tajà tí mò ń fún ẹ lówó, tó ń pump owó sínú, tá ń pump owó sí iṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ ní à, pé Kampala tó ń ṣe yẹn pé ó ń tà gan o. Pé ó ń tà gan. Kò sí ẹni tí ò mọ̀ pé aládìrẹ ni. Wọ́n ní iṣẹ́ pé owó ẹ̀ jí sówó to say the fact. Wọ́n ní owó ẹ̀ jí sówó gidi gan. Ah, pé ó tajà o. Ọlọ́run gbéga ní business tó ń ṣe yẹn. Torí ẹ ní kábíyèsí ṣe ní interest láti pump owó sí. Wọ́n ní sì pé Rónkẹ́ o, olórí Rónkẹ́ ti jẹ gbárùn. Ńbo lo kówó sí? Òun owó náà. Àtìgbà tó ń kàn, òye tó ń kàn rí ni pé àtìgbà tó ń ti lọ ṣáájú tó ń rí nǹkan kan sínú kíní, gbogbo tí ṣọ́ọ̀bù ẹ̀ ní owó bẹ̀rẹ̀ sí ní diminish, ló ń diminish. Wọ́n bá ní ẹ́n. Owó náà bá ló ń ká wòtòwòtò pé òun ò mọ nǹkan tí ẹni tó ń kó owó òun, òun ò mọ ibi tó owó òun ń lọ. Owó òun yẹn, owó kan disappear, owó kan disappear. Wọ́n lóun nìkan ló fẹnu ara ẹ̀ sọ. Owó ò ṣe ní disappear. Ṣé rí gbogbo àwọn ọjà ò ṣe ní lọ. Wọ́n ní tí èèyàn bá ń yọlẹ̀ ẹ̀dá, ohun burúkú wọn máa yọ ṣe o.
Nǹkan burúkú máa máa yọ ṣe ni o. Kẹ́yìn náà wo nǹkan tí àwọn people yìí tó ń dá lára ní ààfin kábíyèsí. Tá bá wò náà, ṣé a máa sọ pé kábíyèsí pé kò ṣe dáadáa? Kò sí ẹni tó máa sọ fún. A lè ní kò ṣe dáadáa. Kọ́lọ́run máa mú wa ni. Kọ́lọ́run máa mú wa olúkálukú pẹ̀lú tiẹ̀ àbí tiẹ̀ lára. Ọlọ́run fẹ́ mú nǹkan kan jáde ní ààfin kábíyèsí, mostly kingdom kábíyèsí Ọ̀jájá. Ọlọ́run fẹ́ mú, ó fẹ́ tún nǹkan kan ṣe. Mo sọ fún wa níjọ́ kìíní àná pé Ọlọ́run fẹ́ la àárín palace yẹn kọjá. Torí kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe. Mo ní kí kábíyèsí ké pe Ọlọ́run, kọ́lọ́run dá lóhùn níbi tí ó ti máa ń dá lóhùn. Wọ́n ròyìn pé gbàdúrà tí Naomi tí ẹ̀ ń ṣe fún kábíyèsí. Ọlọ́run ìyanu, Ọlọ́run ọba ìyanu. Ọlọ́run Naomi, wọ́n ló ń gbọ́ àdúrà o. The way tí tó fi, tó ní, ó fi, tó fi ń gba, ó gba àdúrà fún Ọọ̀ni, pàápàá jùlọ palace Ọọ̀ni ẹ̀ kó ga. Àwọn ìyàwó tó kù, àwọn orogún Naomi, gbogbo àwọn ìyàwó kábíyèsí. Kábíyèsí náà mọ̀ pé kọ́lọ́run kó gbà. Bọ́n ṣe wà ní ààfin, wọ́n ní owó, owó ṣáá ná wá ná. Owó kábíyèsí náà fẹ́ ná. Bí ààfin that girl, Naomi, olórí Naomi, pé òun nìkan ló lè fi kábíyèsí lọ́kàn balẹ̀. Bẹ́ẹ̀ sí gbogbo àwọn tọ̀hún yẹn, wọ́n ní igi dẹyẹ fò ni wọ́n o. Wọn ò tí ì gbéṣẹ́ rán yàn. Ẹ mọ̀ pé wọ́n pọ̀. Kò sí bó ṣe lè jẹ́. Kò sí bó ṣe lè jẹ́. Wọ́n pọ̀. Olúkálukú máa máa dúró tàpó ara ẹ̀. Wọ́n máa dúró tàpó ara wọn ni. Àti ó bímọ fún kábíyèsí, àti ó tí bímọ fún kábíyèsí, àti ó fẹ́, oyè ń retí láti bímọ fún kábíyèsí. Tàpó ara wọn náà máa máa dù. Àdúrà wa ni pé kí kábíyèsí, kọ́lọ́run kó bá wa lọ́rọ̀ ẹ̀mí ẹ̀, because wàhálà túláàsì àwọn obìnrin tó ń lọ kó sí ààfin, ó lágbára. Ó lágbára. Tí kábíyèsí bá dé, gbé ṣá, a kúkú gbọ́ pé kábíyèsí ó ti ń yẹra fún àwọn kankan, ó ti ń yẹra fún. Wọ́n ní igi gọgọrọ má gún ni lójú òkèèrè la tí ń yẹ. Ǹjẹ́ ẹ gbúrò Títí? Ẹ gbúrò Títí torí ìgbà tí Títí yẹn ń bọ̀ tó fẹ́ wọlé, hey, lọ sọ pé ìyàwó keje. Ẹ rí tú tó pa láì tí wọlé. Tó bá jẹ́ pé ó ti wọlé ńkọ́? Tó bá pé lóòótọ́ lóòótọ́ àṣírí ò bá tètè tú, tí irú yẹn bá wọlé, ẹ mọ̀ pé ẹ̀mí kábíyèsí náà fẹ́ máa wá. But Ọlọ́run kábíyèsí kò jẹ́ fi ààyè gba èṣù láti ṣe kábíyèsí lọ́ṣẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká gbàdúrà fún kábíyèsí wa. Kí Ọlọ́run kó túbọ̀ bá wa lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Ikú ò gbọdọ̀ jí pa, àrùn ò gbọdọ̀ sọ lọ́jọ́. Lágbára ẹ̀jẹ̀ Jésù, ó máa jèrè àwọn ọmọ ẹ̀. Á jèrè àwọn ọmọ ẹ̀ o. Lágbára Kristi. Torí àánú ẹ̀ tí ẹ̀ ṣe mú pity ẹ̀. Kábíyèsí náà jẹ́ ẹni tí Ọlọ́run dá, Ọlọ́run dìdí yàn. Àkàndá èèyàn ni. Tó tí ẹ̀ gbéṣẹ́ rán wọn, wọ́n kàn ń da ara wọn láàmú, àwọn orogún ẹ̀ wọ́n kàn ń da ara wọn láàmú. Wọn ò lè rí kábíyèsí gbé ṣe. Ẹ wo èyí tó sọ pé òun lọ rí kíni, tó ti ń tajà dáadáa, tó mọ̀ pé yes, pé ọwọ́ ẹ̀ jí sówó, ọwọ́ ẹ̀ jí sájà alájẹ tó dára. Kábíyèsí tún pump owó sí, ẹ dẹ̀ wo bó ṣe ojú kòkòrò àti àìnítẹ́lọ́rùn. Ẹ wo ibi tó tì sí, tó kàn waste owó kábíyèsí bẹ́ẹ̀ yẹn. Wọ́n ròyìn pé ó dùn kábíyèsí gan-an, pé ó dùn gan. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ẹ jẹ́ ká fi mọ̀ bẹ́ẹ̀ yẹn. Ohun tí mo kàn fi fẹ́ sọ fún wa ni pé àwọn èèyàn wa, wọ́n á yó tán, wọ́n á máa wá bẹ́kùnbẹ́kùn. Ọlọ́run á kó kábíyèsí yọ. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Ẹ máa bá mi like ẹ, kí ẹ máa bá wa subscribe, kí ẹ dẹ̀ bá share, kí ẹ bá fi ìtókù sí comment section. So àwọn ìbéèrè, ẹ bá fi sí comment section. Àwọn advice tẹ́ tún fẹ́ advice wa, ẹ bá fi sí comment section. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa tẹ́ fi ń tẹ́tí sí wa. Bye. God bless you.